Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 14 oṣù kẹrin ọdún 2026. Àkòrí: Iṣẹ́ ìsìn aláìmọ̀tara ẹni nìkan. Ìwé orin, orin 351, Gba ayé mi Olúwa. Ẹ̀kọ́ àkọ́sórí: Nítorí pé nítorí iṣẹ́ Kristi ló ṣe súnmọ́ ẹnu ọ̀nà ikú, tí kò sì ka ẹ̀mí ara rẹ̀ sí láti mú àìtọ́ iṣẹ́ ìsìn yín sí mi kún. Ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 30. Bíbélì kíkà. Ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 30. Ṣùgbọ́n mo gbẹ́kẹ̀lé Olúwa pé èmi tìkára mi pẹ̀lú yóò wá nílọ́lọ́. Mo kà á sí pé n kò lè ṣàìrán Epafroditu arákùnrin mi sí yín, àti olùbáṣiṣẹ́ mi àti ọmọ ogun ẹgbẹ́ mi, ṣùgbọ́n ìránṣẹ́ yín àti ẹni tí ń ṣe ìránṣẹ́ fún mi ní nínú àìní mi, nítorí tí ọkàn rẹ̀ fà sí gbogbo yín, ó sì kún fún ìbànújẹ́ nítorí tí ẹ̀yin ti gbọ́ pé òun ti ń ṣe àìsàn. Nítòótọ́ ló ṣe àìsàn títí dé ojú ikú, ṣùgbọ́n Ọlọ́run ti ṣàánú fún un, kì í sì ṣe fún òun nìkan, ṣùgbọ́n fún mi pẹ̀lú, kí èmi kí ó má ṣe ní ìbànújẹ́ lórí ìbànújẹ́. Nítorí náà ni mo ṣe fi tìtara tìtara rán an pé nígbà tí ẹ̀yin bá sì tún rí i, kí ẹ̀yin kí ó lè yọ̀ àti kí ìbànújẹ́ mi kí ó lè dínkù. Nítorí náà, ẹ fi ayọ̀ púpọ̀ gbà á nípa ti Olúwa, kí ẹ sì máa bu ọlá fún irú àwọn ènìyàn bẹ́ẹ̀, nítorí pé nítorí iṣẹ́ Kristi ló ṣe súnmọ́ ẹnu ọ̀nà ikú, tí kò sì ka ẹ̀mí ara rẹ̀ sí láti mú àìtọ́ iṣẹ́ ìsìn yín sí mi kún. Ẹ̀kọ́. Àpọ́stélì Paul sọ̀rọ̀ lórí ìjẹ́ olóòótọ́ ọmọ ọ̀dọ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Epafroditu. Paul ṣàkàwé rẹ̀ gẹ́gẹ́ bí arákùnrin, olùbáṣiṣẹ́ mi àti ọmọ ogun ẹgbẹ́ mi nínú ìyìnrere. Àwọn àpèlé yìí fi hàn irúfẹ́ ìfaraẹnijìn tí a nílò nínú iṣẹ́ ìsìn Kìrìsìtẹ́nì. Epafroditu kì í ṣe ìránṣẹ́ nìkan láti inú ìjọ, ṣùgbọ́n ó tún jẹ́ ẹni tí ó fara rẹ̀ jìn ní ọ̀nà tó pọ̀ láti bá àìní Pọ́ọ̀lù pàdé. Ayé rẹ̀ kún fún àpẹẹrẹ iṣẹ́ ìfẹ́ láìka ara ẹni sí, tí ó hàn nínú sísin Kristi àti àwọn ẹlòmíràn láìwo ohun tí yóò náni. Ẹsẹ̀ 30 sọ fún wa wípé Epafroditu fẹ́rẹ̀ pàdánù ẹ̀mí rẹ̀ fún iṣẹ́ Kristi. Kò ka ààbò rẹ̀ sí àti ìgbádùn tirẹ̀ sí, ṣùgbọ́n ó fi iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run sókè ju gbogbo nǹkan lọ. Nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 4, a gba àwọn onígbàgbọ́ níyànjú kí wọ́n má ṣe ro ti ara wọn nìkan, ṣùgbọ́n wípé kí wọ́n máa ronú nípa ẹlòmíràn. Iṣẹ́ ìfẹ́ láì fẹ́ràn ara ẹni túmọ̀ sí fífi iṣẹ́ Ọlọ́run àti àmójútó ọ̀rọ̀ ẹlòmíràn ṣáájú ti ara ẹni. Ìwé mímọ́ ń kọ́ni nígbà gbogbo pé ìfẹ́ tòótọ́ máa ń fi ara rẹ̀ hàn nípasẹ̀ ìrúbọ. Ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 13 rán wa létí irúfẹ́ wo ni èyí wípé ọkùnrin kan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé gbogbo onígbàgbọ́ lè dojúkọ irú iṣẹ́ ìsìn tí ó léwu fún ẹ̀mí bíi ti Epafroditu, síbẹ̀ gbogbo Kìrìsìtẹ́nì ni a pè láti sin Ọlọ́run pẹ̀lú ìfọkànsìn, àánú àti ìrẹ̀lẹ̀. Paul tún gbà wá níyànjú fún ìjọ láti bu ọlá fún àwọn ènìyàn bíi Epafroditu. Èyí hàn pé Ọlọ́run ń ṣe àkíyèsí àwọn tí wọ́n ń sìn ín pẹ̀lú ìṣòtítọ́ lẹ́yìn ìgbòkègbodò. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìsìn ni kò lè gba ìdánilẹ́kọ̀ọ́ tàbí ìyìn ní gbangba, ṣùgbọ́n Ọlọ́run rí gbogbo ìrúbọ tí a ṣe fún ìjọba rẹ̀. Ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 10 fi dá wa lójú pé Ọlọ́run kò ṣe àìdodo láti gbàgbé iṣẹ́ yín àti iṣẹ́ ìfẹ́ tí ẹ fi hàn ní orúkọ rẹ̀. Nígbà tí àwọn onígbàgbọ́ bá fi wọ́n sínú iṣẹ́ ìsìn láì fẹ́ èrè tàbí láì wo ara wọn, ìjọ yóò di alágbára àti pé ìhìnrere yóò tẹ̀síwájú. Irú iṣẹ́ bẹ́ẹ̀ ń fi ìfẹ́ àti ọkàn Jésù Kristi hàn, ó sì mú ògo wá fún Ọlọ́run. Ẹ̀kọ́ àmúrelé. Ọ̀wọ̀ yóò jẹ́ ti Ọlọ́run nígbà tí àwọn Kìrìsìtẹ́nì bá ń sin Kristi àti àwọn ẹlòmíràn pẹ̀lú ìfẹ́ tí ó ní ìrúbọ àti aláìfẹ́ràn ara ẹni. Àdúrà. Olúwa, kọ́ mi láti sìn ọ́ ní àìfẹ́ràn ara ẹni àti pẹ̀lú ọkàn tí ó ṣetán. Ràn mí lọ́wọ́ láti fi Àìní ẹlòmíràn ṣáájú ti tèmi, kí n sì jẹ́ olóòótọ́ nínú iṣẹ́ tí o ti fi fún mi. Fún mi ní okun láti sìn ọ́ tọkàntọkàn nínú ìrẹ̀lẹ̀ àti ìfẹ́ gẹ́gẹ́ bí Kristi ti fi hàn fún wa. Jẹ́ kí ayé mi jẹ́ ìbùkún fún ìjọba rẹ àti àwọn tí wọ́n wà ní àyíká mi. Àmín. Bíbélì kíkà ní ọdún kan, ìwé Sámúẹ́lì kínní, orí 21 dé orí 24. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.